Aláròye máa wí o.
Ọ̀dájú abiyamọ yìí sá kúrò nílé fún ọmọ ọdún 3 tó bí, ó ní àjẹ́ ni. Ìjọba ìpínlẹ̀ Èkó ń wá obìnrin kan tí ẹnikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀ nítorí ìwà ìkà àti ọ̀dájú tó hù sí ọmọ bíbí inú rẹ̀, ọmọ ọdún 3 tó sá kúrò nílé fún un. Ọmọ tí ìrísí rẹ̀ bani lọ́kàn jẹ́, tí àwọ̀ ara rẹ̀ sì fi hàn wípé ebi àti ìyà gidi ti hàn án léèmọ̀, pẹ̀lú pámpàsì nìkan nídìí rẹ̀ láì wọṣọ ló ń bomi mu nínú àfọ́kù ike tí wọ́n tò sáyìíká ilé wọn lẹ́yìn tí màmá rẹ̀ sá lọ nílé fún un. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti dóòlà ọmọ ọdún 3 yìí, ohun tí wọ́n ní obìnrin yìí ń tẹnumọ́ ni wípé àjẹ́ lọmọ náà, ó sì ní láti kú ni, nítorí bẹ́ẹ̀ ló ṣe fi sílẹ̀ tó gba ibi tẹ́nìkan kò mọ̀ lọ. Kò sẹ́ni tó mọ iye ọjọ́ tí ìyá ọmọ yìí ti sá lọ, tí ọmọ náà nìkan sì ti ń dá ṣe ayé rẹ̀ láì rẹ́nìkan. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ̀ bóyá Yorùbá tàbí elédè míì ni màmá tó bí i lọ́mọ. Ṣùgbọ́n orí tí yóò bá ọmọ náà ṣe é ṣùgbọ́n orí tí yóò bá ọmọ yìí ṣe é ló ní kí ọkùnrin kan tó ń jẹ́ Grandma Boy torí ọmọdébìnrin yìí ké gbàjarè lórí afẹ́fẹ́ pẹ̀lú fọ́nrán ipò tí ọmọ náà wà. Ó ní àwọn aládùúgbò ọmọ yìí pariwo síta lórí ọmọ ọdún 3 tí màmá rẹ̀ já jù sílẹ̀ náà nítorí ó gbàgbọ́ pé àjẹ́ ni, ó sì yẹ láti kú. Bákan náà ni ẹni yìí ké sáwọn aláṣẹ láti jọ̀wọ́ bá wọn dá sí ọ̀rọ̀ yìí pẹ̀lú àdírẹ́sì ilé tí wọ́n ti máa rí ọmọ náà lágbègbè Ìpájà nípìnlẹ̀ Èkó. Ó ní ọmọ yìí kò ṣeé rí nítorí ó jọ ọmọ tí ebi ń pa lásìkò táwọn sì rí i, omi ìdọ̀tí inú àwọn ike àkúfọ́ ló ń mu kiri. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ yìí, olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Èkó lórí ìròyìn, Ridwan Ajetúnmọ̀bí, ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti dóòlà ọmọ náà. Ó ní kọmíṣánná fọ́rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè àwùjọ, Mobọ́lájí Ògúnléndé, àtàwọn ikọ̀ rẹ̀ ti tọpasẹ̀ àdírẹ́sì tí wọ́n fi síta ọ̀hún lọ láti rí i dájú wípé òótọ́ ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ yẹn ti wà lákàtà ìjọba ìpínlẹ̀ Èkó nígbà táwọn agbófinró ń ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Ó ní àwọn yóò máa kéde fáyé gbọ́ bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.